Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ tí ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí Gbankanbi TV. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Ìròyìn tòní lẹ́kùnrẹ́rẹ́. Èmi ni ọba Fújì. Kí Kwam má pe ara rẹ̀ bẹ́ẹ̀ mọ́, Kollington Àyìnlá. Ṣé wàhálà ò wá ṣẹlẹ̀ báyìí? Kí ló dé? Ṣógun láyé ni. Èwo làbọ̀rọ̀ máa jà ní ìdá ẹ̀ sí èmi mo ní Fújì, èmi kọ́ ni mo ní Fújì, èmi lọ́ba Fújì, ìwọ kọ́ lọ́ba Fújì. Wàhálà wà o. Lórí kí ló dẹ̀ ṣẹlẹ̀? Níṣẹ́ kẹ́dẹ̀ pera yín kẹ́ yanjú ẹ máa sọ́ di kí ló táwọn oní Fújì tó kí ló tọ́ like ìjà báyìí náà. Bẹ́ẹ̀ ni Saheed Òṣùpá àti Pasuma tó bá yá sí wọn máa kọrin búra wọn ni, ẹ máa gbọ́n sí wọn máa kọrin búra wọn, wọn kì í pẹ́. Kí ló fàjà? Kí ló dé? Ó wá dàbí ìgbà tí bàbá àtọmọ ń jà oríṣiríṣi. Imagine Kollington Àyìnlá sí Kwam 1 kọ́ máa bára wọn fa èmi lọ́ba Fújì, ìwọ kọ́ lọ́ba Fújì. Ah, ó ga o. Gbajúgbajà olórin Fújì General Kollington Àyìnlá ti kéde pé òun gan-an ni ọba Fújì ní Nàìjíríà àti lókè òkun. Tọ́ kì í tiẹ̀ tún ṣe Nàìjíríà nìkan àti lókè òkun náà ní pẹ̀lú. Ó ga o. Àyìnlá ló sọ bẹ́ẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Àgbàlẹ̀tù TV níbi tó ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa akitiyan rẹ̀ nínú Fújì ní Nàìjíríà. Ọ̀rọ̀ náà ló jẹyọ látàrí ọ̀rọ̀ tó ń lọ nípa ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Wàsíù Àyìndé Marshal tí ọ̀pọ̀ mọ̀ sí K1 The Ultimate. Nígbà tó ń ṣàlàyé nípa èrèdí tí kò fi yọjú síbi ètò ìsìnkú ìyá tó bí Wàsíù Àyìndé, ó ní gbogbo ìgbìyànjú òun láti kàn sí K1 òun ló já sí pàbó. Eléyìí ò wá tó nǹkan tó máa máa jà sí. Ó wá sí burial, ó wá sí burial. Ẹ lè yanjú ẹ̀. Àfi pé ẹ ti ní kùnsínú síra yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Torí mi mọ̀ nǹkan tí òkè mi wá sí burial màmá ẹ̀ mi àbí. Mo mọ̀ pé ó máa ń dùn yàn ná pé ìgbà tẹ́ni yẹn ń ṣe títí ẹ o, ó forí ṣe, ó fọrùn ṣe, ó support, ó ṣe gbá, ó ṣàwo. Mo dẹ̀ mọ̀ pé a máa ń ṣe oore torí pé ká ba lè jàǹfààní ẹ̀ lọ́jọ́ mìíràn ni, àmọ́ tẹ́ni ò bá ti san oore, ẹ dá sẹ́ni náà lára yín, ò wá mí pé kẹ́ wá máa bára yín jà. Kẹ́ wá sọra yín dọ̀tá torí ẹ̀. Kẹ́ wá máa jà pé ìwọ lọba Fújì, èmi kọ́ lọba Fújì. Kí ló dé? Kò lè tó yẹn náà. Kò lè tó yẹn. Ó ní mo pè é lọ́pọ̀ ìgbà àmọ́ ó kọ̀ láti gbé aago ìpè mi. Bóyá ó busy, èmi mo mọ bó ṣe máa ń wá excuse fẹ́yàn, as in I know how to make excuse for people, like kò sọ pé okay bóyá ó ní nǹkan kan tó ń ṣe ni mí. Mi kì í fẹ́ báyàn jà pé kò wá sí party mi, èmi náà ní lọ sí party ẹ̀, o kò ṣe gbá, èmi náà ní, èmi máa ń fúnyàn ní allowance tó pọ̀ gan. Bóyá dẹ̀ ti fúnra wọn ní allowance tó pọ̀ gan torí kò wá yẹ kó wá di wàhálà báyìí sìn. Èmi lọba Fújì, ìwọ kọ́ lọba Fújì. Kí ló lè tó yẹn? Ó lóun pe aago ẹ̀ títí tí kò gbé, kódà mo pè é lọ́jọ́ ọdún tuntun, kò dáhùn. Lẹ́yìn náà ni mo fi sílẹ̀. Àbí nígbà tó ń pè èèyàn tí ò gbé call ẹ̀, á jẹ́ pé bóyá ẹni yẹn ń yẹra fún ẹni, cause obviously ó máa wà pẹ̀lú fóònù ẹ̀. Tó bá sí pẹ̀lú fóònù ẹ̀, ó máa wà pẹ̀lú PA. Tó bá fẹ́ gbé wá ní ó yá PA gbé, sọ pé màá pè padà. Àbí béèrè pé kí ló fẹ́. Bóyá nǹkan tó máa gba aago tó máa bá wọn sọ̀rọ̀ ni, but ó ò gbé, ó ò gbé padà. That means pé bóyá o ti ní wọn sínú tẹ́lẹ̀ nìyẹn. Àyìnlá tún mẹ́nu bà ipò tí K1 wà nínú ilẹ̀ Ìjẹ̀bú níbi tó ti ṣàlàyé pé jíjẹ olóyè kò ní nǹkan kan láti ṣe pẹ̀lú ipò rẹ̀ nínú agbo Fújì. Ó tẹ̀síwájú pé tó bá jẹ́ pé òun ni olórí gbogbo àwọn ọmọọba ìlú rẹ̀ nìyẹn, ìyẹn kò sọ pé òun ni ọba Fújì. Ṣé ó fẹ́ sọ ara rẹ̀ di Ọlọ́run ni? Wàhálà wà. Àwọn èèyàn dẹ̀ ti ń sọ káàkiri pé Kwam 1, wọ́n ní ìgbéraga gan ni pé but téèyàn bá ti ṣiṣẹ́ tó ti dára ẹ̀ lójú tó dáńtọ́, àwọn èèyàn máa ní ó ní ìgbéraga ni, ó ṣe kinní kan. Èmi ò mọ̀, èmi ò tí bá K1, mi ì bá pàdé rí, mi ì bá sọ̀rọ̀ rí. So nǹkan táwọn èèyàn sọ náà la máa fi judge. Kò ṣe pé bóyá a ti bẹ́ẹ̀ ni yẹn rìn tẹ́ a máa mọ̀ pé K1 lóòótọ́ lóòótọ́ onígbéraga èèyàn ni. A lè conclude. Àwọn èèyàn kàn sọ náà ni. Until tá a bá bá a ṣiṣẹ́, until tó bá bá rìn ló máa tó make conclusion sí ẹ pé okay lóòótọ́ ni nǹkan táwọn èèyàn sọ nípa K1. Tí a bá ń sọ̀rọ̀ nípa Fújì, àwọn èèyàn mọ ẹni tó bẹ̀rẹ̀ rẹ̀. Tí a bá ń sọ̀rọ̀ Fújì, orúkọ mi ni wọ́n máa ń kọ́kọ́ dá. Kò kàn mí nípa ohun tí àwọn èèyàn bá ń pe ara wọn o, òkè téńté ni mo wà nínú agbo Fújì.
Nígbà tó ń ṣàlàyé nípa orísun Fújì, Àyìnlá sọ pé Fújì ti wà kí wọ́n tó bẹ̀rẹ̀ sí í kọ orin, ṣùgbọ́n àwa ni a fún un ní ẹ̀mí láti wà láyé. Mo jìyà gidi nítorí Fújì àmọ́ mi ò sọ̀rètí nù. Èmi àti Síkírù ni a bẹ̀rẹ̀ Fújì ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, lóòótọ́ ni. Àyìnlá sọ pé lóòótọ́ ni K1 ti ṣe ọ̀pọ̀ àṣeyọrí nínú iṣẹ́ orin Fújì, àmọ́ kò túmọ̀ sí pé kó máa pe ara rẹ̀ ní nǹkan tí kò jẹ́. Bẹ́ẹ̀ ni pé àwọn kan máa ṣàṣeyọrí jura wọn lọ. Òun bẹ̀rẹ̀ orin lẹ́yìn táwọn Wàsíù, àwọn Kollington, Àyìnlá Ọmọwúrà, àwọn mo ní Àyìnlá Ọmọwúrà, Àpàlà nìyẹn kọ. Àwọn Kollington àti kí lorúkọ bàbá tó ti ṣaláìsí náà? Ẹ̀hẹ́n. Kébé ń Kwara, Síkírù Àyìndé, ẹ̀hẹ́n. Àwọn yẹn ló bẹ̀rẹ̀ Fújì láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àmọ́ òun tètè bọ́ sínú ọlá nínú Fújì títí ẹ̀, and he has really grown. So bóyá torí ẹ̀ ló ṣe ń fi pé ẹ̀hẹ́n, ṣe mo bá yín lẹ́nu iṣẹ́ yìí ni, àmọ́ mo ti gòkè àgbà jù yín lọ. Ìyẹn wá mí pé kó má ní ìtẹríba àbí kó má ní humility. Humility dá o. Olówó jù wọ́n lọ, fine. Ò ń ṣe àwọn èèyàn pè ẹ́ jù wọ́n lọ. Ó wà okay. But ìyẹn ò sì wá ní pé kó wá gbéra ẹ̀ ga jù wọ́n lọ, àbí kó wá sọ pé ìwọ ló bẹ̀rẹ̀ Fújì, meanwhile ìwọ kọ́ ló bẹ̀rẹ̀ Fújì. Kò dá, ìwà ìrẹ̀lẹ̀. Ó dá. Ó dá. Àyìnlá sọ pé lóòótọ́ ni K1 ti ṣọ̀pọ̀ àṣeyọrí Fújì, àmọ́ kò túmọ̀ sí pé kó máa pe ara rẹ̀ ní nǹkan tí ó jẹ́. Ó ní ọ̀pọ̀ àṣeyọrí ni K1 ti ṣe, ó sì mọ ọ̀pọ̀ àwọn èèyàn pàtàkì, ṣùgbọ́n kò túmọ̀ sí pé kó máa pe ara rẹ̀ ní olórí. Èmi ni olórí nínú agbo Fújì. Òótọ́ tó wà níbẹ̀ nìyẹn. Ah! Ẹ rí ìjà yín, Ọlọ́run á bá yín yanjú ẹ̀ o. Èmi lolórí, ìwọ kọ́ lolórí. Ó dáa o. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ire o. Ó dàbọ̀.